Ẹ wá gbọ́ o, arábìnrin yìí ní inú compound tá à ń gbé, flat mẹ́rin ló wà ńbẹ̀. Àwa tenant méjì nsàlẹ̀, tenant méjì lókè. Ẹ wá wo àrà tí àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ ń dàgbà yìí ń dá. Flat tí wá wà nsàlẹ̀, ọmọ mi obìnrin ṣàdédé wá bá mi wípé, "Màámi," wípé ẹnìkan send picture kan sóhun. Òun lè jẹ́ pé òbí gbọ́dọ̀ máa bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ ọ̀rẹ́ àwọn ọmọ yín obìnrin. Ọmọ mi yẹn ṣẹ̀ pé 17 years ni, 17. Ń bá gba fóònù náà, ń bá rí ìhòòhò ọmọ mi níbẹ̀, ṣùgbọ́n background ibi tí mo mọ̀, wọ́n ti jẹ́ kó wẹ̀ ti plain, ṣùgbọ́n mo rán ọmọ báyìí. Ń bá ń bí pé kí ló ṣẹlẹ̀, ta ló send ẹ̀ sí ẹ? Àwo nọ́mbà náà, a gbìyànjú láti pè padà, kò ṣeé pè padà, ṣùgbọ́n à ń rí reach ní WhatsApp. Ní n bá gba fóònù lọ́wọ́ ẹ̀, ń bá gbìyànjú àti pé ẹni yẹn ní WhatsApp, ó ní títí kò gbé e. Ah, ń bá bẹ̀rẹ̀ sí ní chat ẹni. Ń bo lẹ ti rí? Ń bá ń sọ̀rọ̀ bí gbàtẹ́ pọ̀ ọmọ mi ló ń sọ̀rọ̀. Ń bo ló ti rí ìhòòhò mi? Kí ló ṣẹlẹ̀? Ta ni ẹ́? Kò kọ́kọ́ dáhùn o. A fi message ránṣẹ́ nìkan bí aago 4 ń gbò wá di àárọ̀ ọjọ́ kejì ní ìdájí báwa ṣe jí lẹ́bàá ti bá response. Ó wá kọ síbẹ̀ wípé tí o ò bá tètè kó ṣe kíá, kó o wá iye báyìí wá, iye báyìí wá, a ó fi fọ́nrán yìí sí orí ayélujára. N bá ní, ẹ jọ̀ọ́, ńbo ni mo ti, èmi ń sọ̀rọ̀ bí ọmọ mi, ẹ jọ̀ọ́, ńbo lẹ ti rí ìhòòhò mi? Mi ì máa mẹ́ni kankan rí. Ohun tẹ́ni ṣáà ń sọ náà ló ń sọ, nǹkan yẹn kan tó sọ náà ló tún repeat. Tí o ò bá tètè sọ̀rọ̀, tí o bá tètè wá owó yìí, a ó fi fọ́nrán yìí sí ayélujára. N bá sáré kíákíá, n bá pọkọ mi, ó ti lọ ibi iṣẹ́, n bá fi fọ́tò náà wọ̀n, fọ́tò ọmọ mi náà wò pé, àà, kí leléyìí kẹ̀? Flat tá a ti ń gbé, ilé tá à ń gbé, ilé tó ṣe é tó bò ní, kì í ṣe irúwọ́ ògiri wá ilé. Kí ló lè ṣẹlẹ̀? Kò burú. Lọkọ mi bá ní kò burú, ká má ṣe yọnu, pé ká filẹ̀ fóun. Mi ì sáà mọ bí ọkọ mi ṣe ṣe. Ọjọ́ kẹta sísẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀, bọ́lọ́pàá ṣe délé wa nù. Ń bá rọpò ẹ̀kọ́ mi náà pẹ̀lú ọlọ́pàá. Ló bá sọ fún mi pé kọ́mọ ń jáde, ọmọ mi jáde, èmi náà jáde. Ló bá lọ sí flat tí ń bẹ lókè. Wọ́n débẹ̀, wọ́n kanlẹ̀kùn. Ńgbà kanlẹ̀kùn, ìyá àwọn ọmọ tí ń bẹ ńlé ló jáde. Wọ́n béèrè àwọn ọmọ rẹ̀ ọkùnrin. Ló bá ní ṣé kò sí láti bó síbò, wọ́n ṣàní kókó wọn jáde. Bí wọ́n ṣe ń káwọn méjì jáde, tí ìkan ìyẹn ń ṣe ọmọ 20 ọdún, bó ṣe ráwọn ọlọ́pàá báyìí ló bá sáré padà sínú ilé. Ìyá ẹ̀ bá ní kí ló dé tó ń sá, kí ló ṣe é? Wọ́n ṣe wọ́ jáde rè. Ṣe bẹ́ẹ̀ ní kúkú jalè lára ń fu eré tó sá padà, ó ti mú ṣe àwọn ọlọ́pàá yá. Bọ́ ṣe wọ́ ṣòkòtò báwọn, bọ́ ṣe ń wọ náà nìyá ẹ̀ sọ pé kí ni gbogbo harassment yẹn? Ẹ̀dá ara sọ wọn fún mi, kí ni tó mọ eléyìí? Bọ́ ṣe gba fóònù ọwọ́ rẹ̀ nu. Fóònù ọwọ́ rẹ̀ tí wọ́n gbà báyìí, wọ́n ní kó unlock ẹ̀, ó unlock ẹ̀, tí wọ́n rí nǹkan tó wà ń bẹ̀, ìyá ẹ̀gbọ́n dàbí kó dákú ni pé ha, lábẹ́ òrùlé yìí. Bọ́ ṣe ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ìyá ẹ̀ nìyẹn. Nọ́mbà tí ń bẹ lórí fóònù rẹ̀, nọ́mbà tí ìyá rẹ̀ pàápàá ọmọ pé ó ní. Arábìnrin tẹ̀síwájú ní. Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ èkó tiẹ̀ tí ì yé mi. Ǹjẹ́ báwo ló ṣe rí òwò ọmọ mi ni mo kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀. Ọkọ mi náà ní kì í ṣàdúró. Àwọn ọlọ́pàá wá mú fóònù wọn, sọ fún ìyá rẹ̀. Ìyá ẹ̀gán lanú lẹ̀ báyìí pé, "What? Kí lẹ̀ ń sọ?" Làwọn bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Báwo ló ṣe rí òwò ẹ̀? Ó ní ó ń wẹ̀ ní bedroom, òun mọ̀ gbà tó bá ti ń wẹ̀, ó máa ń sọ̀rọ̀ ní bedroom. Bedroom tí wọ́n lókè dẹ̀ ló wà lórí òkè tiwa. Bedroom tí wọ́n wà lókè, tiwa wà nísàlẹ̀. Ó lóun mọ̀ pé òun ni, pé òun ti wá, òun ti ń dọdẹ, pé òun fẹ́ ṣe kinní yẹn tipẹ́. Òun wá wá síbi window bedroom, òun wá rọra gbé fóònù síbi ibẹ̀ lòun ti record ẹ̀. Ọlọ́run o, báwo ló ṣe wá kọ́gbọ́n pé o fẹ́ gbowó? Màá ní ìbéèrè tó jáde lẹ́nu èmi àti ìyá ọmọ yìí pàápàá pé ńbo ló ti wá kọ́gbọ́n àti gbowó? Àwọn nǹkan táwọn ọmọ yìí ń wò, ó ti kó sí wọn lórí. Ìyá ọmọ yìí pariwo pé, "Yé, ẹ gbà mí, ọmọ yìí bà yé mi jẹ́." Làwọn ọlọ́pàá bá láwọn mú lọ. Èmi gan pàápàá mi mọ ohun tí mo lè sọ mọ́ fún ọmọ tó ju ètùtù báyìí. Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ mú fóònù lókè àbáyé. Orí fóònù bàbá yìí ti sọ pé kó máa mú lọ, òun máa dé pápápá wọn ní police station yẹn pé wọ́n gbọ́dọ̀ kọ́ lẹ́kọ̀ọ́. Ah, ẹ wà nù ìyá ẹ̀ ṣe wọ́n ṣe mú ọmọ yẹn lọ báyìí ló ti ń bẹ̀bẹ̀ kí n jọ, kí n bá wọn bẹ ọkọ mi kó má ṣẹjọ́, kí n jọ, kí n ṣàánú òun. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ bàbá àtìyá ọmọ èèyàn dáadáa ni wọ́n, torí tíṣà nìyá ẹ̀. Ó dẹ̀ jẹ́ nìkan tèmi gan máa ń respect, ó máa ń train àwọn ọmọ yẹn dáadáa. Ibi tó mọ ìtí wá rí wà burúkú yìí, Ọlọ́run ló yé. Òun rí jẹ́ pé Ọlọ́run ló lè báyàn tọ́ àwọn ọmọ yìí. Wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ o. Nígbà tí wọ́n mú délé báyìí, kódà ní ọjọ́ mélòó kò kúrò nílé, òun ló jẹ́ kó kúrò nínú compound wa yẹn. Òun ló mú àwọn ìyá àti bàbá yẹn kúrò nínú compound wa. Kọ́ ló ń bá a tọ́ àwọn ọmọ yìí. Ṣé wàá rí ẹ̀kọ́ tó wà ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa, bedroom wa, ẹ̀ẹ́rì curtain náà báyìí oníwò báyìí ní máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀, curtain oníwò báyìí ni. Àwọn míì pàápàá kò sí curtain nínú window wọn rárá rárá. Ẹ lọ wá curtain tó ṣe kìtìpọ̀ kẹ́ ẹ fi sí. Tó bá ti jẹ́ wípé ẹ ní àwọn èèyàn tó tẹjọ́ ń gbénu compound, tó bá jẹ́ yìí nìkan lẹ̀ ń gbénu compound, well, ó lè wù mí kẹ́lẹ́ fi curtain sínú window yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé flat compound tẹ wà yìí, flat ní àwọn flat yẹn, ó tó bí four flat tàbí three flat níbẹ̀. Tẹ́lẹ̀ mọ̀ pé àwọn ọmọ kéékèèké tí wọ́n ń dàgbà, oríṣiríṣi nǹkan ló wà lórí ọpọlọ wọn. Ẹ wá curtain tó thick dáadáa kẹ́ ẹ fi sí window yín. Ọlọ́run á bá wa tọ́ àwọn ọmọ wa o. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ yìí kó wa síta bí ọmọ ọjọ́ 8, bí ọmọ yìí ṣe kó Ìyá ẹ̀ síta bí ọmọ ọjọ́ 8 o. Ẹ pín o, káwọn míì fi ṣẹ̀kọ́ o, ẹ má fi sí ọ̀dọ̀ tí yín nìkan ṣoṣo.